ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على خير خلق الله سيدنا محمد وعلى آله وصحبه أجمعين. السلام عليكم ورحمة الله وبركاته. Akíra wa ní àyí tí a ń bẹ yìí lẹ́yìn ìgbà tí a bẹ̀rẹ̀ pẹ̀lú orúkọ Ọlọ́run, ọba tó ní ayé, ọba alágbára lórí ayé yányá. A kí a sì yìn. Bákan náà a tọrọ ìkẹ́ tó pọ̀ àti ìgẹ̀rẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ọlọ́run máa bá wa kẹ́, kó máa ṣe ìkẹ́ náà àti ìgẹ̀ náà ní ọ̀tún ọ̀tún fún lójoojúmọ́. Ọlá agbára Ọlọ́run, ọlá ìpín méjì rẹ̀. Àwa kí gbogbo àwọn elétò iléeṣẹ́ yìí láti ọ̀dọ̀ àwọn ọmọ bàbá wa Saifuddin Àríkọ́ṣe, àwọn tí wọ́n jẹ́ olùgbọ̀wọ́ iṣẹ́ yìí, kọ́lọ́run kó dákun, Ọlọ́run má ṣe bá wa san wọ́n ní ẹ̀san dáadáa, Ọlọ́run bá san wọ́n lẹ́san olóore. Ọlá agbára Ọlọ́run, ọlá àjẹ́ kan sọ Ọlọ́run. Iléeṣẹ́ wọn, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́ láéláé. Gbogbo ọ̀nà tí ìkẹ́ ń gbà tí fi ń dé ọ̀dọ̀ wọn, ọ̀nà náà kò ní dí lágbára Ọlọ́run. Àrísìkí náà yóò máa fẹ̀ sí ni, yóò sì máa pọ̀ sí ni. La ilaha illallah. Àwa kò níbẹ̀ kí àwọn ustazu wa, àwọn dòkítọ́rù wa Abdulrahim Shitu Thani, a kí àwọn náà, kọ́lọ́n kó dákun, Ọlọ́run kó bá wa kí yín, Ọlọ́run bá wa sàlékún dáadáa yín, Ọlọ́run kó sàlékún dùnú yín, Ọlọ́run bá wa sàlékún oríire yín. Àwa kò níbẹ̀ a kí gbogbo àwọn tí wọ́n ń ṣiṣẹ́ ní ilé iṣẹ́ náà, kọ́lọ́n kó dákun, ilé iṣẹ́ yìí Ọlọ́run má jẹ́ ó bàjẹ́ láéláé. La ilaha illallah. Alọ́ àbọ̀ wọn, Ọlọ́run máa bá wa ṣọ́ yín, máa bá wa dáàbò bò yín, ẹ̀ ní máa burú, ilé iṣẹ́ náà ò ní jóná. Ọlá tóbi Ọlọ́run, ọlá agbára Ọlọ́run. Àwọn tara bẹ́ẹ̀ a kí gbogbo àwọn olùkọ́, àwọn duat tí ń jẹ́ àwọn àfáà tí wọ́n ń gba bí kọjá lọ, tí wọ́n fi ń pèpè sí ojú ọ̀nà tọ́lọ́run. A kí yín o, ẹ kú gbìyànjú, ẹ kú ọ̀rọ̀ ẹ̀sìn, Ọlọ́run kó san yín lẹ́san dáadáa. Àwọn tara bẹ́ẹ̀ ń bẹ Ọlọ́run fún yín, Ọlọ́run tí ń ṣọ́ wa bí ní gbogbo ìgbà, tí sì ń ṣọ́ wa padà sáyé wa, Ọlọ́run náà ò ní padà lẹ́yìn wa o. Ọlá agbára Ọlọ́run, ọlá àjẹkùn sọ Ọlọ́run. Kí a tún máa lọ àtọrọ sí ìlú wa, ìlú Benin, Ọlọ́run bá falbarka sí. La ilaha illallah. Ìfọ̀kànbalẹ̀ ó ṣe pàtàkì, ó ṣe gidi. Ọlọ́run má ṣàjogún rẹ̀ fún wa ní ìlú wa. Ọlọ́run má jẹ́ a máa síjo síjo, má jẹ́ a rí dààmú nínú ilé ẹnì kọ̀ọ̀kan wa. Ọlọ́run má jẹ́ a rí wàhálà. Ọlá tóbi Ọlọ́run, ọlá agbára rẹ̀. Wọ́n wá tara bẹ́ẹ̀ fi wá kí gbogbo àwọn tí wọ́n ń wò wá, tí wọ́n sì ń gbọ́ wa láti ibikíbi tí gbogbo wọn ń bẹ. Kọ́lọ́n kó dákun, wo tí ẹ máa gbọ́ tí yóò máa ṣe yín ní, yóò máa sọ yín di ẹni tí ó mọ̀nà, tí mọ̀nà yóò máa lékún sí náà lẹ́ẹ̀ máa gbọ́ lágbára Ọlọ́run. La ilaha illallah. Kọ́lọ́n jẹ́ àrí ìrì rẹ̀ bẹ́ẹ̀ láyé bí àti ní ọ̀la kíyàmà.
La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Èyí tí a mú wá fúnra wa, òun náà ni ọ̀rọ̀ nípa àwọn ọmọ wa obìnrin, àwọn ọmọ wa obìnrin tí Ọlọ́run jogún ẹ̀ fún wa. Nítorí pé méjì lèèyàn láyé, a máa rí ọmọ ọkùnrin, a sì máa rí ọmọ obìnrin. Àmọ́ ọ̀rọ̀ tí a mú wá yìí yóò máa lọ lórí àwọn ọmọ wa obìnrin, nítorí tí àwùjọ bá fẹ́ dáa, táwùjọ wà dáadáa, àwọn ìyá àwọn náà ni máa ń tún àwùjọ ṣe. Gbogbo ilé tẹ́ ẹ bá rí tílé bá dáa láyé, ìyá tó wà ń bẹ̀ ló dáa ló fi dáa. Gbogbo àdúgbò tẹ́ ẹ bá rí tó bá dáa, tó yanjú dáadáa, tí ò sí wàhálà ń bẹ̀, tí ò sí dààmú ń bẹ̀, àwọn ìyá tí ń bẹ ládùúgbò ní ló dáa ló fi dáa ni. Ẹ̀rí, nítorí pé àwọn ìyá yìí, àwọn ni wọ́n ń ṣe pàtàkì, àwọn ni wọ́n ṣe ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́. Ẹ̀rí, inú wọn la gbé ńgbà tún jáde tán, wọ́n tún padà gbé wa dání, wọ́n tún tọ́jú wa fáìmọye ọdún. Lẹ́fì rí pé gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwa èèyàn láyé, a máa ń kó ọ̀pọ̀lọpọ̀ nǹkan àfijọ ojú abájọ wa, í máa ń tan mọ́ ìyá wa, àwọn ìyá tó bí wa, nínú àwòrán wa, nínú ìwà wa, nínú ìṣe wa, nínú sọ̀rọ̀ sí, nínú ìrìn wa, èyí tó pọ̀ ń bẹ, àwọn ìyá náà la fi máa ń jọ jù. Bàbá tún wá wò bákan náà, a rí i pé gbogbo ohun tó kù díẹ̀ léni tí ọ̀dà tí ń wúrù tí ń dàrú àwùjọ, ká mọ̀ pé àwọn ìyá míì tí ọ̀rọ̀ wọn kù díẹ̀ káàtó náà lọ́jọ́ mọ̀ dàrú. Táwọn ìyá yẹn bá dáa ni, ẹ rí i pé gbogbo àwùjọ yóò ṣe kíni, yóò wà dáadáa. Ohun táwa bára sọ nípa ọ̀rọ̀ ìyá, nípa ọ̀rọ̀ àwọn ọmọ wa obìnrin, òun náà ni ọlá tí ń bẹ fún wọn, ọlá tí ń bẹ fún àwọn ọmọ wa obìnrin àti bá ti tọ́ wọn tí wọ́n fi dèèyàn. Torí pé ọlá tí ń bẹ fún àwọn ọmọ wa obìnrin, tá a bá mọ̀ ni àbá pàtàkì ọmọ obìnrin púpọ̀ jù. Òde tá ń lò lé ní ọ̀pọ̀lọpọ̀ èèyàn, wọn ò pàtàkì ọmọ obìnrin, wọn ò kákún, wọn ò mọ̀pọ̀ rẹ̀ nínú àwùjọ. Ẹ̀rí, ìwà fi títọ́ ọmọbìnrin fi ráre náà ló jẹ́ kílẹ̀ máa bàjẹ́, káyé máa dàrú, kí nǹkan máa bàjẹ́. Nígbà tá a bá ti fi títọ́ ọmọbìnrin fi ráyè, tá a bá ti fi ráre lẹ́ẹ̀kan náà, ẹ rí i pé nígbà tí ó bá yá, àwọn ìyá tí ò dáa ni wọ́n máa jẹ́ ìyá fáwọn ọmọ. Nígbà tí ó bá yá, àwọn ìyàwó tí ò dáa làwọn ọkùnrin ọmọ rí fẹ́. Nígbà tá a ti fi títọ́ àwọn ọmọbìnrin fi ráre, torí pé àwọn ọmọbìnrin yìí náà ni wọ́n padà di ìyàwó lọ́la, àwọn ọmọbìnrin yìí náà ni wọ́n padà di ìyá ọmọ lọ́la, àwọn ọmọbìnrin ni wọ́n padà di ìyá alé lọ́la. Nígbà tá a bá ti kọ́ra sí wọn, ká bójútó wọn, ká tọ́ wọn nígbà tí wọ́n ń bẹ ní kékeré, báwo ni wọ́n ṣe gbà tí wọ́n fi ní di ìyàwó tí ò dáa? Báwo ni wọ́n ṣe gbà tí wọ́n fi ní di ìyá tí ò dáa? Báwo ni wọ́n ṣe gbà tí wọ́n fi ní di ìyá alé tí ò dáa? Nítorí pé kíni? Torí pé a tọ́ wọn ní títọ́ tiwa dáadáa, a sì fi ẹ̀sìn tó dáa tó jẹ́ sìn Islam a fi kọ́ wọn, wọn ò ní wá ẹ̀sìn lára. Báwo ni wọ́n ṣe gbà wá dáadáa? Nítorí bẹ́ẹ̀ ni pé tá a bá mọ pàtàkì nǹkan, a lè káràmọ́ kinní náà, a lè dúró ti dáadáa, a ní jẹ́ ó bàjẹ́, a máa ṣàtúnṣe ní gbogbo gbà. Àmọ́ àìmọ̀ pàtàkì nǹkan, àìmọ̀ po nǹkan, àìmọ̀ bí nǹkan ti tó, èyí náà yóò máa fà á tá a máa fi nǹkan náà fi ráre, a máa fi ráre, a máa fi kólẹ̀, a máa fi kó gbogbo káàkiri, torí pé a mọ̀ pàtàkì ẹ̀ bó ti tó. Torí bẹ́ẹ̀, ó yẹ ká mọ ohun tí ká mọ pàtàkì tí ń bẹ fún obìnrin, àwọn ọmọ obìnrin. Ẹ̀rí pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, nínú tàn, nínú síra nabi ìkẹ́ àti ọlọ́kùnmọ́ ọlọ́ba, ọmọbìnrin mẹ́rin lòun nìkan bí, ọmọbìnrin mẹ́rin lòun nìkan bí. Ẹ̀rí, nínú gbogbo ọmọ rẹ̀ tó bí, mẹ́rin ló jẹ́ obìnrin bẹ́ẹ̀. Fatima alayhi salam, Fatima Ànábì wa Muhammad ló bí sallallahu alayhi wa sallam. Wọ́n bí kó tó di pé wọ́n gbé ànábì dìde lójíṣẹ́. Ọdún 5 tí wọ́n gbé ànábì dìde, ọdún wọ́n ti bí ọdún 5 ẹni wọ́n gbé ànábì Muhammad sallallahu alaihi wasallam ni wọ́n gbé dìde lójíṣẹ́, Ọlọ́run ránṣẹ́ lọ́dún 5 tí wọ́n bí. Bákan náà Zainab, òun tiẹ̀ ọmọ ànábì Muhammad òun náà jẹ́ sallallahu alaihi wasallam lóbìnrin. Wa Ruqayya wa Ummul Kulsum, ẹ̀rí Ruqayya wa Ummul Kulsum, àwọn ọmọ obìnrin tí ànábì bí náà nù ni sallallahu alaihi wasallam. Tabawo ẹ̀rí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lé ní èyí tó pọ̀ jù nínú ọmọ tá ń bí obìnrin náà ni wọ́n jẹ́. Obìnrin fẹ́ẹ́ lè pọ̀jọ ọkùnrin lọ Ẹlòmíì bí kìkìdá obìnrin nìkan tí ò bí ọkùnrin, bẹ́ẹ̀ sì ni ẹlòmíì bí kìkìdá ọkùnrin nìkan tí ò bí obìnrin. Àwọn àṣẹ méjèèjì yìí, ta ní í ṣe bẹ́ẹ̀? Ọlọ́run ní í ṣe bẹ́ẹ̀. Àwọn tí wọ́n bí bẹ́ẹ̀, wọ́n rí àwọn ànábì Ọlọ́run kan fi jọ láti pé gbogbo ọmọ tí wọ́n bí, obìnrin nìkan ni obìnrin nìkan ló jẹ́. Gbogbo ọmọ táwọn ẹlòmíì bí, ọkùnrin nìkan ló jẹ́. Tá bá wo nàbí Shu'aib, ànábì Shu'aib aleyhi salatu wassalam, òun lápèjú gbogbo ọmọ rẹ̀ yányán, obìnrin gbogbo wọn yányán. Tá bá wo nàbí Yakub, ànábì Yakub, gbogbo ọmọ tiẹ̀ yányán tó ń bí, ọkùnrin lòun fi bí. Ẹ wá wo ànábì Muhammad sallallahu alayhi wa sallam, méjèèjì lọ́lọ́run yọ̀ǹda rẹ̀ fún un, bó ti bí obìnrin bẹ́ẹ̀ náà ló bí ọkùnrin. Ǹjẹ́ àwọn ànábì Ọlọ́run tí wọ́n bí obìnrin yìí, ǹjẹ́ wọ́n fojú rẹ̀ náà obìnrin? Ǹjẹ́ wọ́n yẹ̀yẹ́ wọn? Ǹjẹ́ wọ́n yẹpẹrẹ wọn? Kò rí bẹ́ẹ̀. Ẹ̀rí báyìí bá di ohun tó wúrù tí ó da, àwọn alárúbáwá tàná kó di pé Islam dọ́dọ̀ wọn, tí wọ́n bá bí ọmọ obìnrin ni nígbà náà tá à ń sọ yìí, ojú wọn dàrú lẹ́ẹ̀kan náà. Al-Qur'an jámọ̀ wípé a'udhu billahi minash shaitani rajim, wa idha bushira ahadukum bil untha zalla wajhuhu muswadda wa huwa kazim yatawara minal qawmi min su'i ma bushira bihi ayumsikuhu ala hunin am yadussuhu fi turab ala sa'a ma yahkumun. Al-Qur'an jámọ̀ wípé àwọn kó di pé àsìkò kó di pé Islam dé, àwọn tàná, àwọn Lárúbáwá tàná, wọn a máa banújẹ́ nígbà tí ìyàwó wọn bá lóyún, tó bá lè bímọ, kí ló bí? Bá lè ní obìnrin lòún bí, la ilaha illallah, inú wọn bàjẹ́ lẹ́ẹ̀kan náà, ojú wọn wà dúdú ságbárí, wọn wà kójú papọ̀, wọn máa banújẹ́, wọn máa banújẹ́. Àbí kí ọmọ gbọmọ náà jáde, kí wọ́n gbé pamọ́ fáwọn èèyàn kí ẹ má bàa rí ẹ̀rí, àbí kó máa ṣẹ̀mí ní ṣẹ̀mí yẹpẹrẹ tọmọbìnrin ò ní jẹ́ nǹkan lọ́dọ̀ wọn, àbí kí wọ́n tiẹ̀ walẹ̀, kí wọ́n sì kú ẹ̀ láàyè, kí wọ́n dojú ẹ̀ bo ẹ̀pẹ̀ láàyè, kí wọ́n wọ́ ẹ̀pẹ̀ sí lérí, nítorí pé kíni? Torí pé àbímọbìnrin. Àwọn àṣesí tí àwọn alárúbáwá tàná kó di pé Islam dé, ohun tí a máa ṣe náà nù ni. Walakin nígbà tí Islam dé, tọ́lọ́hún rán ànábì Muhammad ṣẹ́ sallallahu alayhi wa sallam, Ọlọ́run dá gbogbo ẹwà àti iyì àti àpọ́nlé àti ẹ̀yẹ àti ẹ̀tọ́ tó tọ́ sí obìnrin, Ọlọ́run dá padà fún wọn yányá tó fi rán ànábì Muhammad ṣẹ́ sallallahu alayhi wa sallam. Èyí tá a fi mọ̀ pé kíní yẹn bó ti lọ gẹ́lẹ́ náà ni pé náà ni Ọlọ́run fi gbé ọmọbìnrin mẹ́rin fún ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Ànábì inú ẹ̀ dùn nígbà tí ó ń bí àwọn ọmọbìnrin yìí, inú ànábì dùn, yìí sì ń fi ìdùnnú fi hàn nígbà ní ló fi lẹ́tọ̀ọ́ yìí pé èèyàn ò gbọ́dọ̀ banújẹ́ nígbà tí Ọlọ́run bá fún lọ́mọ. Ìṣọkùnrin ni o, ìṣobìnrin ni o, ò gbọ́dọ̀ banújẹ́. Ẹlòmíín ń wá ọkùnrin, níjọba pàdé ọkùnrin báyìí, inú ẹ̀ ó dùn kọjá náà. Bẹ́ẹ̀ sì ni tó bá fi á bí obìnrin tẹ́lẹ̀, yóò máa banújẹ́. Then ó gbọ́dọ̀ banújẹ́. Kò séyìí tí ò dánú ọmọ, gbogbo ẹ̀ ló dánú ọmọ. Kọ́lọ́n kó jẹ́ kí ọmọ wa, Ọlọ́run jẹ́ kí wọ́n ní alibarika, ọlá tóbi Ọlọ́run, ọlá àìpé méjì Ọlọ́run, la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Torí bẹ́ẹ̀ ni pé Ànábì Muhammad sallallahu alaihi wasallam ó wá láti wá tún ọ̀pọ̀lọpọ̀ nǹkan ṣe, ó wá láti wá tún ọ̀pọ̀lọpọ̀ nǹkan ṣe. Wọ́n ní hikma tí ń bẹ níbi pé ìbí ọmọ obìnrin mẹ́rin tí Ànábì bí yìí, anna al-binta fi urfi al-arab qabla al-islam aaru yastahiqu dafn hayyan, pé gbogbo ìṣòro àti ìdààmú tí wọ́n fi ń kàn àwọn ọmọbìnrin kó di pé Islam dé, ẹ̀rí ìtorí bẹ́ẹ̀ lọ́lọ́run fi kó obìnrin tó pọ̀ fún Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, nítorí kí Ànábì kó lè yí èròǹgbà àwọn èèyàn po lára ọmọbìnrin bí wọ́n ti ń banújẹ́ nì, kó lè kọ́ wọn lẹ́kọ̀ọ́ pé Islam gbà wá láàyè bẹ́ẹ̀, a gbọ́dọ̀ máa banújẹ́ nígbà tá a bá bí ọmọbìnrin. Ó jẹ́ ọgbọ́n àti òye tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Bákan náà wọ́n ní torí pé Ànábì fi bí ọmọbìnrin tó pọ̀, àwọn afá lọ wọ́n bọ̀, wọ́n ní àwọn èèyàn nígbà ní nígbà yìí pé ọmọkùnrin ní máa ń ràn yàn lọ́wọ́ lórí tí ẹ̀ bá ń ṣe ju ọmọbìnrin lọ. Kí wọ́n bá rò pé ọlá pé Ànábì Muhammad sallam gbogbo ọmọ tó bí kìkìdá ọkùnrin nìkan ni, kẹ máa ní ṣe báwọn ọmọ rẹ̀ nínú lọ́wọ́ lórí ẹ̀, kò rí bẹ́ẹ̀ o. Fúra ara Ọlọ́run ló ran Ànábì Muhammad lọ́wọ́ sallallahu alayhi wa sallam, tó sì ran ẹ̀sìn rẹ̀ tó ràn lọ́wọ́. Kọ́lọ́n kó dákun, Ọlọ́run kó gba àdúrà ẹnì kọ̀ọ̀kan wa. Nítorí bẹ́ẹ̀ òun ni pé ọmọbìnrin ó ṣe pàtàkì, ó ṣe kókó. Ẹ̀rí Islam ṣọ́ ọmọbìnrin tó pọ̀, ó ṣọ́, ó sì ṣọ́ ìwọ rẹ̀, ó fún níwọ̀ rẹ̀, ó fún lẹ́tọ̀ọ́ rẹ̀. Islam lẹ̀sìn tí fi ń pọ́n ọmọbìnrin lé jù, náà ní fi ń fún ọmọbìnrin níwọ̀ rẹ̀ jù, náà ní fi ń fún ọmọbìnrin ní ẹ̀tọ́ rẹ̀ jù. Nítorí Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, inú hadisi rẹ̀ tí ọ̀rọ̀ ẹ̀ tó bá wa sọ, Ó ní man aala jariyatayni hatta tablugha jaa yawm al-qiyamah ana wa huwa kahatayni wa damma asabi'ahu. Akhrajahu Muslim. Ànábì kí àtúnlá kúmọ́ lọ́ba, ó ní gbogbo ẹni bá tọ́ ọmọbìnrin méjì, tó tọ́ ọmọbìnrin méjì títí ó fi bàlágà, Ànábì kí àtúnlá kúmọ́ lọ́ba, ó ní irúfẹ́ ẹni bẹ́ẹ̀ lọ́jọ́ gbẹ̀ndà kìyàmà yóò wà òun pẹ̀lú ẹgbẹ́ ara tán làwọn wà báyìí, wa damma asabi'ahu, ó wá mú ọwọ́ rẹ̀ méjì ó fapọ̀ mọ́ra wọn. Ó ní báwọn ti wà níjọ́ náà ní àti òun àti irúfẹ́ ẹni bá tọ́ ọmọbìnrin tó tọ́, tó yanrantí, tó bàlágà, tó bójútó, tó ṣe gbogbo ẹ̀tọ́ àti ohun tó yẹ tó ṣe lára rẹ̀. Látara bẹ́ẹ̀, atúnrí àdísì míì ẹ̀rí tí Ànábì Muhammad sallallahu alaihi wasallam níjọ́ kan ní arábìnrin kan ó wọlé bá ìyàwó Ànábì Muhammad ìkẹ́ àtúnlà kúmọ̀ lọ́ba Aisha, ó wọlé bá. Nígbà tí arábìnrin lọ́dọ̀ rẹ̀, ó ní arábìnrin yìí ó dé pẹ̀lú ọmọbìnrin méjì ló kó dání fi dé ọ̀dọ̀ ìyàwó Ànábì ìkẹ́ àtúnlà kúmọ̀ lọ́ba. Tas'al, ìwà ń bèèrè lọ́dọ̀ ìyàwó Ànábì, ó bèèrè lọ́dọ̀ rẹ̀ pé ǹjẹ́ ó lè rí nǹkan kan tí ó fún un tóun fẹ́ jẹ torí pé ebi ń pa òun. Arábìnrin ló sọ bẹ́ẹ̀ fún Aisha ìkẹ́ àtúnlà kúmọ̀ lọ́ba. Náà ni Aisha bá fún ní tamuru kan, èyí tá a mọ̀ sí dàbínù tá ń pè ní èso Mẹ́kà, ó fún un. Nígbà tó fún arábìnrin yìí, Aisha ní òun wà ní nǹkan lé tó jù bẹ́ẹ̀ lọ ló ń bá fún un. Nígbà tó fún arábìnrin náà sì mú kinní yìí, ó là sí méjì, ó gbé kan fún ọmọ rẹ̀ obìnrin àkọ́kọ́, wá gbé kejì fún ọmọ rẹ̀ obìnrin kejì. Òun náà wá jẹ nǹkan bẹ́ẹ̀, kò jẹ nǹkan kan bẹ́ẹ̀. Ẹ̀rí kò pẹ́ sígbà náà arábìnrin bá lọ. Nígbà tó lọ, Ànábì Muhammad bá wọlé sallallahu alayhi wa sallam, ó wọlé sí ọ̀dọ̀ Ànábì Muhammad, ó wọlé sí ọ̀dọ̀ Aisha radiyallahu anha. Aisha ìyàwó rẹ̀ yọ́nà lọ́n kúmọ̀ lọ́ba, ó wá fún nírò, ó fún Ànábì Muhammad nírò sallallahu alayhi wa sallam pé nǹkan báyìí báyìí ló ṣẹlẹ̀, ó mọ̀ rèé mọ́ o. Arábìnrin yẹn ihun tó ń gbé fún pé kó ṣe kí ni, kó jẹ́, ó sì là sí méjì, ó gbé awẹ́ kan fún ọmọ rẹ̀ àkọ́kọ́, ó sì gbé awẹ́ kejì fún ọmọ rẹ̀ kejì. Bó ti ṣe nìyẹn o. Ẹ gbọ́ ìsì tí Ànábì Muhammad fún sallallahu alayhi wa sallam. Ó ní man ibtuliya min hadhihi albanat bi shay'in fa ahsana ilayhinna kunna lahu sitran minan nar ay hijaban wa wiqayatan minan nar, muttafaqun alayhi. Ọ̀rọ̀ tí gbogbo àwọn afáàfẹ́ nu kò sí ni. Ànábì kí àtúnlẹ̀ kúmọ́ lọ́ba, ó ní gbogbo ẹni tí a bá dán wò tá a fi nira kan fi mú látara àwọn ọmọbìnrin, ẹ̀rí látara ọmọbìnrin tí ẹni tá a fi nira mú tọ́lọ́ fi nira mú lórí ẹ̀ tó wá padà ṣe sùúrù tó fi dáadáa fi rọ́pò nira tá a fi mú lára àwọn ọmọbìnrin yìí, Ànábì ní àyàfi kí kíní yẹn ọmọ ìwà tó hù ní kó máa jẹ́ gàgá fún láàrin rẹ̀ àti iná lọ́jọ́ gbẹ̀ndẹ̀ kìyàmà, pé ìwà ni yóò yọ Olúwa rẹ̀ kó nu ná, kò ní jẹ́ kí wọ́n ju Olúwa rẹ̀ síná látara ìwà dáadáa tí arábìnrin hù, látara àpọ́nlé àti yìí àti ẹ̀tọ́ tó fún àwọn ọmọbìnrin kéékèèké yìí. Torí bẹ́ẹ̀ jama, ọmọbìnrin ó ṣe pàtàkì. Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ nípa ọlá tí ń bẹ fún obìnrin, táwa náà sì mọ̀ bẹ́ẹ̀ pé obìnrin ní ọlá tó pọ̀ gidi gan. Ìjẹ́ ìyá àwọn ọmọ, ìjẹ́ ìyàwó, èyí wọn náà nìkan tó tó ká tó sọ pé kí ni o, ká tó sọ pé ìjẹ́ ìyá alé. Bàbá wo lé ní àwùjọ lé ní, táwọn obìnrin bá dánú àwùjọ, ẹ̀rí pa àwùjọ náà yóò ṣe kí ni, yóò farabalẹ̀. Kọ́lọ́n kó dákun, Ọlọ́run mọ́sà bá wa tún gbogbo àwọn ọmọbìnrin wa, dákun mọ́sà bá wa tún wọn ṣe. Lẹ́yìn àwọn àwúlò tá a kà sára àwọn ọmọbìnrin yìí, wọ́n kan tá a mọ̀ sí tarbiyatu nabiyyi sallallahu alayhi wa sallam libanatihi. Anábì kí àtúnlẹ̀ kúmọ̀ lọ́ba, àwọn ọmọbìnrin tó bí yìí ó padà tọ́ wọn, ó padà kọ́ wọn lẹ́kọ̀ọ́, ó sì tọ́ wọn. Ayé bí wọn kákó wọn dàálẹ̀ lásán. Jásí pé ẹni tó bímọ obìnrin tí ò jèrè ọmọbìnrin kò tọ́ ni. Tọ́ ọ bá tọ́ ọ jèrè ẹ̀, ọ jèrè ọmọbìnrin. Àwọn tí wọ́n ń jẹ àǹfààní, tí wọ́n gbádùn ọmọbìnrin, wọ́n rí ọ̀pọ̀lọpọ̀, wọ́n ti mọ iye ọmọbìnrin lẹ́nìí, wọ́n mọ iye ọmọbìnrin. Torí bẹ́ẹ̀ ni pé obìnrin ṣe pàtàkì, bọ́kùnrin ti ṣe pàtàkì bákan náà. Káti àwọn náà nínú àwọn láti ń bẹ fún bákan náà, a rí i pé ńgbà tọ́lọ́run fẹ́ sọ̀rọ̀ náà Al-Qur'ani, yahabu liman yasha inatha wa yahabu liman yasha dhukura. Ẹ̀rí Ọlọ́run kò dámọ̀ obìnrin síwájú lórí ọkùnrin. Obìnrin Ọlọ́run kọ́kọ́ gbé síwájú ní pé òun a máa fúnyàn ní ọmọ, liman yasha inatha, ó ní òun a máa fúnyàn ní ọmọ obìnrin. Ọlọ́run ló sọ bẹ́ẹ̀, òun a máa fi ọmọ obìnrin ṣẹ̀bùn fúnyàn. Wa yahabu liman yasha dhukura, Òun á sì máa fún àwọn máa fi ọmọkùnrin ṣe ẹ̀bùn fún yàn. Aw yuzawwijuhum, àbí kò ń rò wọn papọ̀, kó máa bí ọkùnrin kó sì máa bí obìnrin, kó máa bí obìnrin kó sì máa bí ọkùnrin, bóun ti ṣayé náà lónìí. Àmọ́ ńgbà tí Ọlọ́run ó fẹnu kàn ọ̀rọ̀ ọmọ lákọ̀ọ́kọ́, ọ̀rọ̀ obìnrin lọ́lọ́run fẹnu kàn, torí obìnrin ṣe pàtàkì nígbèsí ayé èèyàn. Obìnrin ṣe pàtàkì, èèyàn gbọ́dọ̀ ṣe gbogbo agbára kó ṣe tẹ́rbíà obìnrin ní tẹ́rbíà tó péye. Làwọn ń pera wípé tá a bá ń fẹ́ káwùjọ wa kó dáa, káwùjọ yí padà sí ti dáadáa, àwọn ọmọbìnrin ẹja bójútó ká tọ́ wọn jù. Bá a ti ń náwó sórí ọmọkùnrin, ẹja náwó sórí ọmọbìnrin náà bákan náà bẹ́ẹ̀. Ọmọbìnrin wa wọ́n ń lọ léèwé, wọ́n ń kàwé. Bẹ́ẹ̀ ni ọmọbìnrin wa wọ́n ń lọ lé kéwú, wọ́n ń kéwú. Ẹ̀tọ́ wa ni kí wọ́n kàwé, kí wọ́n sì kéwú. Tí wọ́n bá wá ríṣẹ́ tó bá mú níṣẹ́ tí ò ní sọ wọ́n di ẹni àánú, tí ò ní yọ wọ́n kó nú ẹ̀sìn, àbí tí ò ní ba ìtìjú ara wọn jẹ́, àbí tí ò ní ba ìwà dáadáa wọn jẹ́ nínú àwọn iṣẹ́ tó wà láyé, wọ́n lè kọ́. A lè fi wọ́n lè kí wọ́n kọ́ṣẹ́, nítorí ká lè jèrè àwọn ọmọ yìí. Ká gbìyànjú ká tọ́ àwọn ọmọbìnrin ní títọ́ ẹ̀sìn náà ní fi ń dáa jùlọ. Ànábì kí àti ọ̀làkùnmọ́ lọ́ba ọmọbìnrin fi marhalati tufula, nígbà tí bá ń bẹ lọ́mọdé, nínú tí máa ń sábà ṣe, tani máa ń sábà ṣe ni pé Ànábì a máa dùn wọ́n nú, a máa dùn ọmọ kéékèèké, àwọn ọmọbìnrin a máa dùn wọ́n nú. Ìwọ wá wọlé ní, wò wọlé ní, bí ọba bímọ obìnrin, òyì sọ sí i, ọmọkùnrin nìkan ló kà kún, torí pé òun ní ń bá ọmọ kọ́ ní roko, òun náà ní lọ wá wá fún ọ, òun náà ní kítáyà, òun náà ní sígbà ní sáwo. Àmọ́ ọmọbìnrin ọmọ fìlà rẹ̀ ò ní tọ́jú ẹ̀, àbí kó wá jùlẹ̀ fún ìyá rẹ̀ nìkan pé ìyá mẹ́ntùrù náà máa mà ṣé wà dáadáa nìyẹn, ta ló fi jọ? Ṣérù ìṣesí yẹn ṣé ànábì ló fi jọ ni àbí ta ló fi jọ? Ẹ dákun, gbogbo ọmọ ló yẹ ká bójútó, a gbọ́dọ̀ fi ọmọbìnrin wa, a gbọ́dọ̀ fi wọn ṣeré, torí pé ànábì Muhammad sallam a máa ju ìdùnnú sí wọn lọ́kàn. Ẹ̀rí nígbà tí wọ́n pé wọ́n bímọ obìnrin, inú ànábì máa ń dùn. Ẹ̀rí inú ẹ̀ máa ń dùn torí ọmọbìnrin tí ó gbúrò ẹ̀ pé wọ́n bí. Wọ́n ní ànábì Muhammad sallam faqad sarra wastabshara sallallahu alayhi wa sallam limawlidi bintihi Fatima radiyallahu anha. Ànábì kí àtúnlá kúmọ́lá nígbà tó gbọ́ pé wọ́n bí ọmọ rẹ̀ tá à ń pè ní Fatima ni, inú ànábì dùn, inú ẹ̀ dùn. Ẹ̀rí ó tọrọ àlùbáríkà fọmọ náà lẹ́ẹ̀kan náà, ó sì tọrọ ìrọ̀rùn fọmọ náà lẹ́ẹ̀kan náà. Fasamaha Fatima, ó wá pè ní Fatima, àmì àti àpẹẹrẹ ìdùnnú jù. Walaqabaha bi Zahra, ó wá fúlátẹ̀ pé Zahra. Táwọn náà bá sọmọ wa, tá a bá ṣe súná lẹ́nìí, tá a bá sọmọ wa ní orúkọ míì tó jẹ mọ́, tó jẹ́ orúkọ tó nítumọ̀ dáadáa nínú èdè wa, Falabas, Falabas, tá a sọ ní Àpèkẹ́, Àyìnkẹ́ àbí Adélékè, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nígbà tá a bá fi súná síwájú bùṣe àṣìṣọ inú àwọn alqabu náà níbẹ̀ ló fi ní walaqabaha Zahra. Ẹ̀rí wa kanat tukanni umma abiha, a máa pè ní umma abiha, ìyá bàbá rẹ̀, a máa pè ní ìyá bàbá mi, ìyá bàbá rẹ̀ ni máa ń pè Fatima, ànábì tó máa ń pè ní ìyá bàbá rẹ̀. Inú eléyìí ni ẹ̀kọ́ ńlá ń bẹ ń bẹ fún wa. Ẹ̀rí pé nígbà tá a bá gbọ́ pé a bímọ obìnrin o, káwa náà máa dunnú, kínú wa máa dùn, ká sì máa dúpẹ́ fún Ọlọ́run, Ọlọ́run tó fún wa ní ọmọbìnrin. Àmọ́ kí ni tó fà tọ́pọ̀lọpọ̀ èèyàn dunnú tí wọ́n sì dúpẹ́? Òun náà ni pé ìran kan wọ́n ń bẹ̀ ni pé ọkùnrin ni wọ́n ń wá, àǹfààní ara ọkùnrin ni wọ́n ń wò náà ni wọ́n fi sọ ohun tí wọ́n sọ. Ọlọ́run ló sì ní àwa méjèèjì, ó mọ̀ ìdí tó fi fún ẹ lọ́kùnrin, ó sì mọ̀ ìdí tó fi fún òun náà ní obìnrin. Ó dọ́wọ́ ẹnì kọ̀ọ̀kan wa. Nígbà tí ọmọ bá di tó bá wà lọ́mọdé, àwọn ọmọbìnrin ọlọ́mọdé, ó dọ̀rọ̀ yẹn fún àwọn méjèèjì ká ní àkólé kan wọn, ká pàtàkì wọn, ká fún wọn ní ohun tí wọ́n bá bùkátà. Ẹ̀rí àwọn hájà wọn, àwọn nǹkan tí wọ́n bùkátà rẹ̀, ihun tí wọ́n fẹ́ lò sára ni bàbá gbọ́dọ̀ rà fọ́mọ, ó gbọ́dọ̀ tọ́jú ọmọ lórí bẹ́ẹ̀. A gbọ́dọ̀ máa fún wọn lọ́kàn balẹ̀ nú ẹ̀mí wọn, a gbọ́dọ̀ kó wọn sínú wàhálà, a gbọ́dọ̀ kó wọn sínú dààmú. Bákan náà ìyá pàápàá gbọ́dọ̀ ṣe àmójútó ojúṣe rẹ̀ lára ọmọ rẹ̀, ojúṣe tìyá lára ọmọbìnrin nílé àbí lára ọmọkùnrin nígbà tí wọ́n bẹ ní kékeré, ojúṣe ìyá yóò máa pọ̀ ju ojúṣe bàbá lọ, torí pé iṣẹ́ tí ìyá bá ṣe nípìnlẹ̀ ni orí ẹ̀ ni bàbá fẹ́ gùn lé. Nígbà tí bàbá bá dé, tọmọ bá ń dàgbà, orí ẹ̀ ni bàbá fẹ́ gùn lé. Nígbà tí ìyá bá ti ba ìpìlẹ̀ títọ́ ọmọ jẹ́ láti ìpìlẹ̀, ẹ rí i pé bàbá ò ní rí nǹkan ṣe ń bẹ̀, àbí yóò máa ṣe kò ní yìn, kò ní yìn. Látara bẹ́ẹ̀, àfi ká gbìyànjú ká rí i pé a náwó sí orí àwọn ọmọ wa, Kára ohun tí wọ́n fẹ́ lò sára, ká sì máa fi wọn lọ́kàn balẹ̀ nínú ẹ̀mí wọn. Àdélé mi, ọmọ ò lè tí ì ní ọdún mélòó kan, kò lè tí ì ní ọjọ́ mélòó kan, nígbà tí bá ti ń dàgbà díẹ̀ kan báyìí lẹ́ẹ̀kan náà, ọmọ kan sálọ lé ọkọ ni. Kí ló fà tó fi sálọ sí ilé ọkọ rẹ̀? Torí pé kò rí fọkànbalẹ̀, kò rí ìrọ̀rùn kankan lọ́dọ̀ àwọn òbí tó bí nílé. Wọ́n ń dà láàmú, wọ́n ń fìtínà rẹ̀. Yóò wá rí pé bóun bá kú ti lọ bá ọkùnrin kan nísìn, òun ó rí ìrọ̀rùn lọ́dọ̀ ọkùnrin tí òun bá lọ bá. Nítorí bẹ́ẹ̀, ká fi ọmọ wa, ká fi wọn lọ́kàn balẹ̀ ńlé, kí wọ́n lè jòkó ńlé, kí wọ́n gba ẹ̀kọ́ tó péye ná, kí wọ́n tó wá lọ di ìyàwó ńlé tí wọ́n lọ. Torí pé tí wọ́n bá gbẹ̀kọ́ dáadáa, ìyàwó burúkú ni wọ́n dà o. Lẹ́yìn ìyàwó burúkú, wọ́n á sì di ìyá burúkú fáwọn ọmọ wa tí wọ́n fẹ́ bí ní ọ̀la kan lọ́hùn. Ọlọ́run kó dákun kó ṣe àlékún hidaya nìkọ̀ọ̀kan wa. Wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Bákan lára ẹ̀kọ́ tí ó tọ́ sí bàbá àti ìyá tó gbọ́dọ̀ fi mọ́mọ́ rẹ̀ nígbà tí wọ́n bẹ ní kékeré, lọ́mọ rẹ̀ obìnrin, nínú àwọn ẹ̀kọ́ yìí, òun náà ni pé kó kọ́ ní àwọn mabadiul Islam. Mabadiul Islam lórí náà ni orí nǹkan tí Islam jòkó lé. Ó gbọ́dọ̀ kọ́ lẹ́kọ̀ọ́ lórí ohun tí Islam jòkó lé, tí ò fi ní ṣe ẹ̀sìn ṣe, tí ò fi ní ṣe ẹ̀sìn ṣe. Wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillahi rabbil alamin, wassalatu wassalam ala khayri khalqillahi sayyidina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in. A dúpẹ́ fún Ọlọ́run lẹ́ẹ̀kan sí i. Gẹ́gẹ́ bí àlàyé tí a ń bá ń bọ̀ wá fúnra wa níbi ìṣe àkólé kan àwọn ọmọ wa obìnrin, ìtọ́jú tó péye tó yẹ ká ṣe fún wọn. À ń sọ fúnra wa nípa pé tá a bá ti mọ pàtàkì nǹkan, èèyàn máa ń mọ ọ̀nà tí ó gbà tọ́jú rẹ̀ ni, tá à ní jẹ́ ó bàjẹ́. Nígbà tá a ti sọ fúnra wa nípa níbi ìwúlò àwọn ọmọ obìnrin àti pàtàkì tí ń bẹ fún wọn, tá a ti sọ fúnra wa nípa rẹ̀, àwa ń bẹ lẹ́nu báwo la ṣe gbà, irú ẹ̀kọ́ wo la kọ́ wọn mọ́ ni tí ayé wọn fi dáa, tálkìyàmọ̀ wọn fi dáa. Àwa ń sọ fúnra wa nípa wípé ó yẹ kí tọ́mọ bá ti dìde, lọ́mọ obìnrin bá ti dìde, ó yẹ kí a kọ́ ní mabadiul Islam, náwọn ohun tí Islam jókòó lórí ẹ̀, àwọn ohun tí Islam fẹ́, ohun tí Islam kọ̀, ká fi mọ́mọ́. Àkọ́kọ́ mẹ́ni pé al-aqida sahiha, ìmọ̀ Ọlọ́run lọ́kan tó yanrantí ká fi kọ́ mọ́ wa. Àyè lọ́ọ́ yẹ nǹkan wò, àyè béèrè owó lọ́dọ̀ nǹkan míì, àyè béèrè àlàáfíà lọ́dọ̀ nǹkan míì. Ọlọ́run tó dá wáyé náà la máa ń sìn, òun ló yẹ ká dúró tì, òun ló yẹ ká máa sìn lóhun nìkan ṣoṣo. A gbọ́dọ̀ kọ́ lẹ́kọ̀ọ́, a gbọ́dọ̀ fi àgbọ́yé ẹ̀sìn fi mọ̀ ọ́. Ẹ̀rí akọ ní àgbọ́yé ẹ̀sìn wa tilawatul Qur'anil Karim. A wá gbogbo ọ̀nà báwo lọmọ wa obìnrin yóò ṣe gbà kí alukur'ani. Èyí ń ló kù fún wa lọ́pọ̀lọpọ̀. Bá a ti ń ṣakitiyan lẹ́yìn ọmọ wa ọkùnrin níbi ọ̀rọ̀ ẹ̀sìn, ká kẹ́kọ̀ọ́ ẹ̀sìn yìí, ká jẹ́ kí ọmọ wa obìnrin káwọn náà ṣe kíni, káwọn náà kẹ́kọ̀ọ́ ẹ̀sìn, kí wọ́n kẹ́kọ̀ọ́ ẹ̀sìn, kí wọ́n há alukur'ani. Wassalat, ká jẹ́ káwọn náà máa kírun, ká kọ́ wọn nírun kíkí nígbà tí wọ́n dìde ní kíá, nígbà tí wọ́n dìde lẹ́ẹ̀kan náà, ká kọ́ wọn nírun kíkí. Bákan náà, ká kọ́ wọn ní aṣọ tó bójúmu, ìmúra dáadáa, ìmúra ẹ̀sìn tí wọ́n ti máa lo hijab láti kékeré, ká kọ́ wọn lẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀. Ká máa wọ jípù, mini jípù fáwọn ọmọ, àbí ṣòkòtò fún wọn, ká máa wọ ṣèmí ìsórí ṣòkòtò fún wọn, ká sọ pé ọmọ kékeré ni wọ́n. Ohun tí ọ̀dà ni, ohun tá a bá kọ́ wọn ni yóò padà mọ́ wọn lára. Àwa náà tá a bá jẹ́ òbí, ká jẹ́ òbí ire níwájú àwọn ọmọ wa, ká má jẹ́ òbí oníṣòkòtò tá a máa ràǹdí sẹ́yìn báyìí, tá a máa wá rí káàkiri ojú ọ̀nà. Ilé ló ti wọ́ kó ọmọ rẹ̀ sì rí i nígbà tó ń wọ jáde lọ. Nígbà tó rí ni tó bá wá kọ̀ fún pé kóun má wọ tiẹ̀ bẹ́ẹ̀, yóò kọ̀ fún ọ lẹ́ẹ̀kan náà, torí pé ó rí lára tiẹ̀ náà bó ti ń ṣe nì bẹ́ẹ̀ náà lọ́mọ pàápàá yọ ọmọ ṣe. Mọ́ wàá gbàgbé pé ìgbà tọ́mọ rẹ yóò máa wá ṣe tọ́mọ kọ̀ fún tí ò ní gbọ́, ìwọ ti ń wọ kìyàmọ̀ ńgbà náà, torí pé ọjọ́ orí rẹ ti lọ, o ti ń wọ kìyàmọ̀. Gbogbo àwọn wàjákujàku tó ń wù lónìí yìí, ó ti jáwọ́ ńbẹ̀, ọmọ ó tún máa wá hù, yóò máa wá jẹ́ ìbànújẹ́ fún ọ. Ó lè ṣokùnfà àtètè lọ́sàlì kìyàmọ̀ rẹ pàápàá lẹ́ẹ̀kan náà. Torí bẹ́ẹ̀, ẹ jẹ́ á hùwà rẹ lójú àwọn ọmọ wa obìnrin, káwọn náà lè kọ́ ṣe dáadáa, kí wọ́n lè kọ́ ṣe eré.
Ẹ̀rí bákan náà, Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, ó jẹ́ nìkan tí máa ń ṣọ́ àwọn ọmọ obìnrin, ó bójútó wọn, ó tọ́jú wọn púpọ̀ jù. Nígbà tí wọ́n bá dàgbà díẹ̀ sókè, ó di ọ̀rọ̀ yàn ala walidayha an yu'allimaha huquqallahi subhanahu wa ta'ala wa huquqal walidayni wa huquqal akharin wa husnul khuluq wa husnul tasarruf fi shatta al-umur. Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ní máa ń kọ́ àwọn ọmọdébìnrin ni a máa kọ́ wọn lẹ́kọ̀ọ́ nígbà tí wọ́n bá dàgbà díẹ̀. Lára ẹ̀kọ́ tí máa ń kọ́ wọn náà ni pé í máa ń fi wọ tọlọ́hun fi hàn wọ́n pé ohun tọ́lọ́hun bùkátà lọ́dọ̀ yín òun náà ní o. Wa ma khalaqtul jinna wal insa illa liya'budun. Ọlọ́run ò rán yín wáyé fún yẹ̀yẹ́ àbí fẹ́rẹ̀ o. Ọlọ́run ní kẹ́ wálé ayé láti lè wá sin òun Ọlọ́run ni. Ẹ̀rí Ànábì Muhammad sallam a máa kọ́ àwọn ọmọdébìnrin tó dàgbà díẹ̀, a máa kọ́ wọn lẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀. Ó tara bẹ́ẹ̀ sọ fáwa náà pé ká ṣe kí ni o, ká kí bàbá àtìyá kọ̀ọ̀kan kí wọ́n kọ́ wọn ọmọ ní ìwọ̀ tọlọ́run náà, kí wọ́n tún wá kọ́ wọn ní ìwọ̀ tòbí méjèèjì. Àdánwò ayé tòní nìyẹn. Àwa òbí ọmọ lè ní ẹ̀tọ́ tiwa tá a fẹ́ gbà lọ́dọ̀ wọn la máa ń kọ́kọ́ kọ́ wọn ná. A wá fi ẹ̀tọ́ Ọlọ́run tọ́lọ́run fẹ́ gbà lọ́dọ̀ wọn á fi ńlẹ̀. Tó jẹ́ sí pé tá a bá fi ẹ̀tọ́ Ọlọ́run fi mọ̀ wọ́n, tí wọ́n bá mọ ohun tọ́lọ́run fẹ́ gbà lọ́dọ̀ wa, tí wọ́n bá lè mọ̀, Ọlọ́run náà ni ó tún wọn ńlá ká ìṣe, wọ́n ó fi mọ ohun táwa náà ń fẹ́ lọ́dọ̀ wọn láti ṣe ohun táwa náà ń fẹ́. Ẹ̀já ti tọ́lọ́run síwájú náà, ká kọ́ wọn lẹ́sìn, ká kọ́ wọn níwà dáadáa, ká kọ́ wọn nínú kíkí, ká kọ́ wọn láwẹ̀ gbígbà, ká kọ́ wọn ní sàrà ṣíṣe, ká kọ́ wọn lọ́rọ̀ rẹ̀ lẹ́nu, ká kọ́ wọn wá lórí bẹ́ẹ̀. Bàbá rẹ̀ gbọ́dọ̀ dúró bẹ́ẹ̀ lọ́dọ̀ ọmọ rẹ̀ lẹ́nìí. Wa huququl walidayn, ká fi mọ ọmọ obìnrin kílẹ̀ tọ́ àwọn òbí yín méjèèjì lọ́rùn yín tẹ́ gbọ́dọ̀ san fún wọn, kílẹ̀ tọ́ wọn. Á kọ́ wọn ní ìwà pẹ̀lẹ́ tí wọ́n gbọ́dọ̀ lò pẹ̀lú àwọn tá a jóbi wọn méjèèjì. Wa huququl akharin, kí ni ẹ̀tọ́ àwọn ẹlòmíì tí ń bá yín gbé, bí ẹ̀tọ́ ọkọ yín gbà tí ó bá yá, bí ẹ̀tọ́ àbúrò, bí ẹ̀tọ́ ẹ̀gbọ́n, bí ẹ̀tọ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, a gbọ́dọ̀ kọ́ ọmọ obìnrin. Wa husnul khulq, á kọ́ wọn ní wàárí, á fi wàárí kọ́ ọmọ wa tí wọ́n jẹ́ obìnrin, á kọ́ wọn ní wàárí. Wa husnul tasarruf, ìmọ̀ lọ ìmọ̀ bọ̀ dáadáa, ìṣesí dáadáa la gbọ́dọ̀ kọ́ àwọn ọmọ wa, a gbọ́dọ̀ kọ́ wọn ní ìṣesí tí ò dáa, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wa ala al-muhafazati ala libsil hijab kama qultu anifa, a gbọ́dọ̀ gbìyànjú láti máa jẹ́ kí wọ́n waṣọ dáadáa, kí wọ́n sì máa bo ara wọn lábò tán, kí wọ́n máa bo ara wọn lábò tán, kí wọ́n sì gbìyànjú láti máa jìnnà sí àròpọ̀ mọ́ àwọn ọkùnrin láti kékeré. Aburú kan wà nílẹ̀ wa tí ń fìtínà nínú ilé káàkiri káàkiri. Àwọn ọmọ ọkùnrin àtàwọn ọmọ obìnrin kí wọ́n ní àyè wọn lọ́tọ̀ọ̀tọ̀. Lóòótọ́ ni wọ́n jọmọ ìyá, ni wọ́n jọmọ bàbá, àmọ́ èyí tó dáa jù ni pé kọkùnrin níbi tí ó máa gbé, kóbìnrin náà sì ní àyè tiẹ̀ tí ó máa gbé. Tá a bá ń dà wọn papọ̀ nínú ilé, tá à ń fojú rẹ̀ náà wọn pé wọ́n kéré wọ́n kéré, àwa náà là ń kọ́ wọn níbàjẹ́. Nígbà wọn bá kó nílé tán bù ṣe, wọ́n máa lọ ṣe tẹ̀mfíìdù bàjẹ́ tí wọ́n kọ́ nílé nì, wọ́n máa lọ nà fàdà rẹ̀ níta. Ó jẹ́ ohun tí kò dáa, tí ò sì bójú mu. Torí bẹ́ẹ̀, ká wá àyè fún wọn lọ́tọ̀ọ̀tọ̀, kọkùnrin níbi tí ń gbé, bẹ́ẹ̀ sì ni kóbìnrin níbi tí ń gbé. Tá bá wá rí ọmọbìnrin tí bá ń sábà lọ lo àyè táwọn ọkùnrin máa ń gbé jù, a máa ń lé wọn kó ń bẹ̀ ni. À á lé wọn kó ń bẹ̀, kí ló lọ sí ń bẹ̀ mọ́ lọ bẹ̀ mọ́. Àbí tá a bá rí ọmọkùnrin kan tó bá jòkó sínú ilé ibi táwọn ọmọbìnrin ń gbé, tó ń wá ń ṣàwàdà ń bẹ̀, á tún lé kó ń bẹ̀, mọ́ lọ bẹ̀, padà kó ń bẹ̀. Nítorí pé nǹkan méjì kan ni tí wọ́n yàtọ̀ síra wọn. Ó lásìkò tí wọ́n máa jọ gbé, ó sì ní ẹni tí wọ́n bá gbé. Kì í ṣe gbogbo ẹnikẹ́ni ni obìnrin gbọ́dọ̀ bá gbé, kò rí bẹ́ẹ̀. Ẹ̀rí, ká ṣe àkọlé kan lórí àwọn ọmọ wa obìnrin, ká ṣe ìtọ́jú wọn léyìí tó péye, ká kọ́ wọn ní, ká fún wọn ní títọ́ tẹ́rбíyà al-islamiyya as-sahiha, ká kọ́ wọn ní tí ká tọ́ wọn ní títọ́ tẹ̀sìn. Ẹ̀rí, kọ́ ọmọ obìnrin kí wọ́n ní ẹ̀sìn lára, ohun tí fi ń dáa jùlọ náà ni. Kọ́lọ́n kó dákun kó gbàdúrà ẹnì kọ̀ọ̀kan wa. Torí pé àwọn ọmọbìnrin tá a sọ yìí, aláwọn ni wọ́n padà di ìyá dáadáa lọ́la, wọ́n di zawjatan saliha, wọ́n di ìyàwó rẹ̀, wọ́n sì di ìyá dáadáa lọ́la. Àwọn ìyá aláàánú, ìyàwó tí ó láàánú ọkọ, ìyá tí ó láàánú àwọn ọmọ nígbà tí títọ́ bá ti pé lórí wọn, ẹ rí i pé àwọn ọmọ nì wọ́n di ìyá rẹ̀, wọ́n sì di ìyàwó rẹ̀. Wọ́n lè bójútó ń tá a mọ̀ sí àwọn ọmọ táwọn náà bá bí, ẹ̀rí, wọ́n sì lè bójútó lé ọkọ wọn láti tọ́jú lé ọkọ dáadáa. Nígbà tí wọ́n bá ti gbẹ̀kọ́ tó péye kí wọ́n tó kò lé, wọ́n wà dáadáa. Li'anna lil mar'ati al-muslima atharan kabiran fi hayati kulli muslimin. Torí pé obìnrin tó jẹ́ obìnrin muslima, obìnrin rẹ̀ dáadáa, ó nípò nílá tó kó nínú ìgbésí ayé mùsùlùmí.
Wọ́n pè ní fàyíyà madrasatul ula. Obìnrin ilé ẹ̀kọ́ àkọ́kọ́ fún gbogbo àwa tá a jẹ́ ọkùnrin tá à ń kẹ́kọ̀ọ́ àtàwa tá a jẹ́ obìnrin tá à ń kẹ́kọ̀ọ́. Obìnrin náà ní ilé ẹ̀kọ́ àkọ́kọ́ fún wa. Fi bina il mujtama salih, tá a bá fẹ́ gbé ilé rere kalẹ̀, ilé rere kalẹ̀, al-usra sa'ida, ilé tó jẹ́lé alálàáfíà, ilé olóríire, tá a bá gbé kalẹ̀, àfi kárí obìnrin rere fi gbé kalẹ̀. Tá a bá róbìnrin rere, ẹ̀rí pélé náà kò ní jẹ́lé rere o. Tá a bá gbé àwùjọ kalẹ̀, àfi kárí obìnrin rere láfi gbé àwùjọ tó dáa kalẹ̀. Wàyílá àwùjọ náà, àwùjọ tí ò ní da ní ó padà jẹ́. Torí bẹ́ẹ̀ ni pé ẹja gbìyànjú ká ṣe àkólé kan, ká tún àwọn ọmọ obìnrin, ká tún wọn ṣe, ká lè jèrè níhìn ayé lè tó dáa àti ní ọ̀làlùkìyàmà. La ilaha illallah. Wa idha qarabati albintu min sinil bulugh, nígbà tí ọmọbìnrin bá di ohun tó fẹ́ lọ bàlágà, yajibu an tudarriba ala an takuna zawjatan wa umman, wa hadhihi hiya sunnatullahi fi khalqihi, wa ala al-ummi taqa'u mas'uliyata dhalik. Tí ó bá di pé ọmọ bá ti ń bàlágà lọ díẹ̀díẹ̀, ó tásìkò tí yóò di obìnrin tán bù ṣe, ó yẹ kí a lè sọ fún, ká lè bẹ̀rẹ̀ sí máa kọ́ ní kíkọ́ ti pé ó fẹ́ lọ di ìyàwó ni, ó fẹ́ lọ di ìyá ni nílé kan. Ẹ̀rí èyí wọn ní ìlànà tọlọ́hun. Àwọn ẹni tí ó ṣiṣẹ́ yẹn jù nínú bàbá àtìyá, òun náà nìyá. Ìyá ni ó ṣe àmójútó iṣẹ́ yẹn jù. Ẹ dákun, ẹ wá wọlé ni ọ̀pọ̀lọpọ̀ lélẹ̀ ní ìyá ni ò ráyè yìí, ìyá ni ò lẹ́kọ̀ọ́ kó tó kó ń lé wá fi lọ́kọ yìí. Irú ọmọ wo ló fẹ́ bí? Irú ọmọ wo ló fẹ́ tọ́ ńgbà tẹ́kọ̀ọ́ sí kó tó kó ń lé fi lọ sílé ọkọ? Ẹ̀rí, ẹ wo ìyàwó Anabi Muhammad sallallahu alayhi wa sallam, Ummul Muminin Khadija bintu Khuwailid radiyallahu anha, bitamrin ibnatiha al-kubra Zainab radiyallahu anha indama kaburati ala al-musharakati fi a'mal al-bayt wa tadrib ala al-umuma, fakanat Zainab. Wọ́n ní ìyá ńlá wa yìí, ìyàwó bàbá wa, ìyàwó Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, nígbà tí ọmọ rẹ̀ obìnrin tí ń dàgbà ń bọ̀ wá díẹ̀díẹ̀, ó dẹni tí ó fẹ́ bàlágà. Ẹ̀rí, ó bẹ̀rẹ̀ sí máa kọ́ ní ẹ̀kọ́, bẹ̀rẹ̀ sí máa kọ́ lẹ́kọ̀ọ́. Irú ẹ̀kọ́ òní ń kọ́ lẹ́kọ̀ọ́ bá a ti ń gbélé gbà, bá a ti ń túnlé ṣe gbà, bá a ti ń bójútó lé gbà, bá a ti ń ṣe ìyá gbà, ìyá ọmọ, bá a ti ń ṣe ìyá gbà. Ó bẹ̀rẹ̀ sí máa kọ́ ní ẹ̀kọ́ bẹ́ẹ̀. Bákan náà, Fatima tí ń ṣe ọmọ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ìyá rẹ̀ náà kọ́ lẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀. Ibi tó ń dé yìí, láìpẹ́ nísìnyí ó padà dìyàwó. Lẹ́yìn ìgbà tó bá kò ní ìjẹ́yàwó, ó padà wá di ìyá ọmọ. Ìdàn ihun tó fi jẹ́yàwó nílé ọkọ tí ó fi wà dáadáa, òun náà ni mo ti ń ṣe yìí o, kó o bójútó kó o sì máa wò. Ihun tó fi padà di ìyá ọmọ, níyà ọmọ tó dá, ìyá ọmọ gidi, òun náà ni mo ti ń ṣe yìí o, kó o sì bójútó kó máa wò. Nítorí bẹ́ẹ̀, àwọn ọmọ wa lóbìnrin, wọ́n ní díẹ̀ kọ́lé tó pọ̀ nílé gidi táwọn kó tó wá kan àwùjọ. Ọ̀rọ̀ yan ní ẹ̀yin ìyá ọmọ, ẹ dákun, ẹ jẹ́ á bójútó ọmọ obìnrin lọ́pọ̀lọpọ̀. Ká má fi títọ́ àwọn ọmọbìnrin yìí sọ́wọ́ iléèwé, ká má fi títọ́ wọn sọ́wọ́ ilé kéwú, ká má fi títọ́ wọn síbi iṣẹ́. Ẹ dákun, àwa ni mọ̀sùlùmíyà títọ́ wọn bẹ lọ́rùn rẹ̀. Èmi tí mo jẹ́ bàbá àti wọn náà tó jẹ́ ìyá, àwa méjèèjì ni wọ́n fẹ́ bi léèrè nítorí ọ̀rọ̀ Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Wọ́n bi wá léèrè pé báwo la ṣe wọ́n sí, báwo la ṣe àwọn ọmọ yìí sí. Ó dọwọ́ ẹnì kọ̀ọ̀kan wa. Ẹ jẹ́ á gbìyànjú báwo la ṣe bá tún àwùjọ wa ṣe tí ó mọ dáa sí i. A lè tún ṣe tá a bá tún ọmọbìnrin wa ṣe, tá a bá tún wọn kọ́, àwùjọ máa bàjẹ́ ni, yóò máa bàjẹ́ ni. Àfi ká yí ọwọ́ bá tí ń kọ́ wọn padà. Ibo láti lọ mú ọwọ́ tá a fi kọ́ wọn tí ó fi yè, òun náà ni ká lọ ọ̀dọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Kayfa ta'amala ma'a banatihi, mu'amalata Rasulullah sallallahu alayhi wa sallam ma'a banatihi. Báwo ni Ànábì ṣe gbà pẹ̀lú àwọn ọmọ rẹ̀ lóbìnrin? Káwá kọ́ṣe lára rẹ̀, ìgbaniláfi yanjú problem tí ń bẹ nínú àwùjọ wa. Torí pé ọ̀pọ̀lọpọ̀ problem yìí, ọrùn àwọn obìnrin náà ní ń bẹ. Kọ́lọ́n kó dákun, Ọlọ́run bá kún ọ lọ́wọ́. Jásí pé obìnrin tẹ́lẹ̀ kò lẹ́tọ̀ọ́ ọṣẹ́ kan rẹpẹtẹ níta tí ó ṣe tó ju iṣẹ́ inú ilé lọ. Iṣẹ́ ilé pọ̀ fún ju iṣẹ́ ìta lọ. Àwa tá a jọ kọ́ ni ká gbìyànjú láti ràn wọ́n lọ́wọ́ kí iṣẹ́ ní kó lè rọrùn fún wọn, kó lè ṣeé ṣe fún wọn. Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, òun náà fi àwọn ọmọ rẹ̀ obìnrin, ó fi wọn fi lọ́kọ. Ànábì fi wọn fi lọ́kọ nígbà tí àsìkò tó. Ẹ̀rí, torí pé ọkùnrin ó fẹ́yàwó, bàbá sọ pé obìnrin ò ní lọ́kọ, èwo nìjẹ́ ní ìyá ń bẹ̀? À ń jọ obìnrin ìyá náà nù ni. Torí pé bí ti ń sọ ọkùnrin bẹ́ẹ̀ náà ní sọ obìnrin. Gbàgbogbo náà bá ti lù, obìnrin náà mọ̀ wá ọkọ tí ó fẹ́. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam kò wá fi wọ́n lẹ̀ kí wọ́n ṣe fẹ́ nú, kí wọ́n ṣe ohun tó wù wọ́n lá.
Kò rí bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ sì ni kò sì kọ̀ fún wọn pé kí wọ́n má fẹ́ ní tó wù wọ́n. Àárín méjèèjì ní bẹ. Nígbà táwọn ọmọ rẹ̀ bá rí ọkọ tí wọ́n fẹ́, ẹ̀rí wọ́n mọ̀ retí kí ni tí bàbá tàwọn ó sọ sí ná. Àbí ńgbà táwọn náà bá rí pé ẹni yìí ń fẹ́ fẹ́ ọmọ tàwọn, wọn ò ní dédé jù bẹ́ẹ̀ fún. Ànábì ò ní ju fọlùwà rẹ̀ bẹ́ẹ̀ sallallahu alaihi wasallam. Yóò ṣe kí ni o? Yóò wo wíjàtù nọ́dọ̀dọ̀ ọmọ náà, kí ni ohun tọ́mọ náà pàápàá fẹ́. Ọmọ náà obìnrin, ǹjọ́ fara mọ́kùnrin tí ń wà ní àbí ò fara mọ́? Bó bá fara mọ́, ìgbà ni wọ́n fẹ́ díyàwó ńgbà náà nù ni. Tí ò bá fara mọ́, Ànábì Muhammad sallallahu alaihi wasallam a sì rí kọjá bẹ́ẹ̀ lórí bẹ́ẹ̀. Torí bẹ́ẹ̀ ni pé àwa tá a jẹ́ àwa bàbá àwọn ọmọ lóbìnrin, ẹ má jẹ́ àjẹ́ àwọn ọmọ wa nípa níbi ọkọ níní, káfọ́ ọmọ wa fi ṣe káfi dá ọ̀rẹ́. Ihun tí ọ̀dà ni, ọ̀rẹ́ mi ni jẹ́ ń fún lọ́mọ, àà, ihun tí ọ̀dà ni o. Ọ béèrè jẹ́ tún lọ́dọ̀ ọmọ rẹ náà, ọmọ rẹ obìnrin, ǹjọ́ fara mọ́? Ǹjọ́ kọ́ tí ń fẹ́ ǹjọ́ fara mọ́? Tí ò bá fara mọ́, mọ́ lọ bẹ̀. Àbẹ́yìí tóun náà mú wá, ìwọ ti wá rí i pé kì í sọkùnrin re, kì í sọkùnrin tó da, wá ọgbọ́n àti ète tó fi darí ọmọ rẹ obìnrin kó ń bẹ̀ tí ò fi ní fẹ́, kò mú jà dání tẹ́mọ̀ wájà láàrin ara yín ẹ̀ níjà, ọgbọ́n lẹ́ẹ̀fi ṣe tí yóò fi yẹ tí ó fi lọ wá ẹlòmíì. Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, nígbà tí ó bá yọ̀ǹda fún ọmọ rẹ obìnrin kí wọ́n lọ lọ́kọ, àwọn ẹni tó wà ẹni tó ní kúfù, àwọn ọkùnrin tó ní agbára láti fẹ́yàwó, àwọn náà ni Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ní máa ń sàlẹ́sà fún àwọn ọmọ rẹ̀. Nígbà tí wọ́n bá fi hàn pé à eléyìí ni, yóò wò pé ǹjọ́bìnrin, ǹjọ́kùnrin yìí, ǹjọ́ lè ṣe ojúṣe tó tẹ́ ẹ̀ máa ń ṣe lára obìnrin, ǹjọ́ lè ṣe? Kí wàá ní ojúṣe yìí? Gbogbo àná àṣà ìmọ̀júṣe nì, àṣà ìmọ̀, yóò ní ìwà dáadáa, yóò sì lẹ́sìn, yóò ní ìwà dáadáa, yóò sì ní ẹ̀sìn lára, kó di pé Ànábì wa yọ̀ǹda pé kó lọ fẹ́ irúfẹ́ ẹni bẹ́ẹ̀. Náà ni Ànábì Muhammad sallallahu alayhi wa sallam wọ́n ní idha atakum man tardawna khuluqahu wa dinahu fadawwijuhu. Ó ní nígbà tó bá báyìí lóun fẹ́ fẹ́ ọmọ yín lóbìnrin, tàlẹ́ntọ̀hún, ẹni tí ẹ yọ́nú sí ìwà dáadáa rẹ̀, wa dinahu, tẹ́ ẹ sì gba ẹ̀sìn rẹ̀ wọlé, ẹ̀sìn rẹ̀ dá lọ́dọ̀ yín, ìwà rẹ̀ sì dá lọ́dọ̀ yín. Ó ní gbogbo ẹni tẹ́ bá ti rí bẹ̀ tó bá sọ pé òun fẹ́ fẹ́ ọmọ yín, ó ní ẹ wí ẹ gbé fún o, ẹ gbọ́mọ náà fún. Tẹ́ ẹ bá lọ gbé fún, ó ní tafa'alu in lam tafa'alu takun fitnatan fil ardi wa fasad arid. Ó ní tẹ́ ẹ bá lè gbé fún, tẹ́ ẹ bá gbọ́mọ náà fẹ́ni tó yẹ sí pé ìwà rẹ̀ da, ẹ̀sìn rẹ̀ sì da, ó ní ohun tí ó padà gbẹ̀yìn ẹ ni pé fìtínà ó padà gbalẹ̀ ni o. Àwọn ọmọ nì wọ́n padà parí ẹ̀ síbi máa jí nǹkan ẹ̀ ṣe ní kọ̀rọ̀ ni. Ó ti wá ń di fìtínà, ó ti ń dìdàmú ńgbà náà nù ni. Àbí tó bá lọ gbé fẹ́lòmíì tí ó fara mọ́, ẹ rí i pé tọ̀lá kò padà ṣẹlẹ̀, yóò padà kọ arákùnrin ni, yóò padà sílé ẹni àkọ́kọ́, àbí kó mọ wọ́n káàkiri ayé. Torí bẹ́ẹ̀ ni pé ká gbìyànjú. Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, ọmọ rẹ̀ obìnrin méjì ó fi fún ọ̀kan náà àwọn sàhábà rẹ̀, èyí tá a mọ̀ sí Usman, àwọn kùlàfà Rashidin. Ó fi fún Usman ọmọ rẹ̀ obìnrin àkọ́kọ́. Nígbà tó gbé fún lákọ̀ọ́kọ́, ọmọ náà, ọmọbìnrin àkọ́kọ́ ni ó kú. Ó padà wá gbé ẹlẹ́ẹ̀kejì fún, ẹ̀rí, ó padà gbé ẹlẹ́ẹ̀kejì fún. Nígbà tó fún ní ọmọ rẹ̀ ẹlẹ́ẹ̀kejì bákan náà, wọ́n ní ẹlẹ́ẹ̀kejì náà tún kú. Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, ó ń tóun bá ní kẹta ni òun bá gbé ìkẹta náà fún ọmọbìnrin. Ẹjẹ́ akọ́sí ń bẹ̀. Bákan ló mọ bàbá wa Usmanu sí, ló fi ṣe kíni, ló fi gbé àkọ́kọ́ fún tó kú, ó gbé kejì fún, ó kú. Ó wá ní tóun bá lẹ́kẹta ni òun bá fún ní ẹ̀kẹta. Ẹ wá wo àwa nísìn, ẹ wo báwa ti ń ṣe nísìn. Ká sọ pé èèyàn lásán kan ló wá ṣẹlẹ̀ síbẹ̀, yóò ní ah, ẹni tí mo fọlọ́mọ tó kú ní tó wá fún ní mi, la ilaha illallah. Gbogbo àwùjọ kan dàrú lẹ́ẹ̀kan náà ni. Ayé ó dìde, ayé ò ní jòkó mọ́. Wọ́n mọ̀ wá sọ oríṣiríṣi àwọn oríṣiríṣi ọ̀rọ̀ sí ẹni tó ṣerú nǹkan bẹ́ẹ̀. Kọ́dà kó tún wá já àfà, àdánwò ayé àtàlùkìyàmọ̀ ni. Bí wọ́n ti máa bu náà ni wọ́n máa lálàṣe rẹ̀, ni wọ́n máa sọ̀rọ̀ burúkú sí lára látara ohun tó ṣe nì. Táàsì ní kásírà Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Bá tún wò Fatima, ta ló fẹ́? Ọmọ anabi ìkẹ́ àjọlá kúmọ́ ọlọ́ba. Ó fẹ́ ibn ammi rẹ̀, ó fẹ́ ọmọ ẹ̀gbọ́n bàbá anabi, bọ́mọ àbúrò bàbá anabi tó fẹ́. Bẹ́ẹ̀ yẹn bá darú ẹ̀wọ̀ lọ́dọ̀ tí wọ́n bí ẹ̀rí pé kọ́dà ayé ó dìde kò ní jòkó ni láì padà lọ kásírà Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ó dọ̀wọ́ ẹnì kọ̀ọ̀kan wa. Ìyàwó ọmọ obìnrin a máa lọ́kọ, ànábì a sì máa fi wọ́n tètè lọ́kọ. A máa ní ọ̀dà lọ́lọ́kọ níbi tó dé yìí torí pé ó ti dàgbà. Tí ò bá tètè ṣe bẹ́ẹ̀, fìtínà ọmọ ṣẹ̀. Ẹ wá wo àwálé ni, a máa lọ́ ọmọbìnrin, a máa lọ́ lára, a ní tètè yọ̀ǹda wọn lẹ̀ kí wọ́n lọ lọ́kọ, tá a máa wá ba àwùjọ jẹ́. Ọlọ́run kó dákun, Ọlọ́run kó kọ́ ẹnì kọ̀ọ̀kan wa, kó kó wa máa ṣe o. Ọlọ́run kó ṣe àlékún hìdáyà ẹnì kọ̀ọ̀kan wa. Ọlá agbára Ọlọ́run, ọlá àjẹkànṣe Ọlọ́run, La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Lára àwọn tí Ànábì àtúmọ̀ sí fáwọn ọmọbìnrin, yuhibbuhu kathiran. Lára ìbákan ni pé Ànábì Muhammad sallallahu alaihi wasallam ó fi Fatima, ó gbé fún Ali bun Abi Talib radiyallahu anhu. Òun ló fẹ́, Ali ló fẹ́ Fatima. Ibn ammi rẹ̀ ni mo ti wílẹ̀ kan ni pé ọmọ àbúrò bàbá rẹ̀ ni ló jẹ́. Òun ló ṣe bẹ́ẹ̀ fún ọmọ rẹ̀ obìnrin. Ẹ̀rí tá a fi ní ọ̀dọ́ tiwa, bóyá kò bá ọ̀làjú wa mu ni, bí ó sì bá ìlú wa mu ni, àmì tí a sọ ń bẹ̀. Àmọ́ bá tiwa wáyé bẹ́ẹ̀, mọ́ sínú ẹni tí ó mọ yọ ẹnu bú ẹni tó bá ṣerú nǹkan bẹ́ẹ̀. Tó o bá ń bú ẹni tó bá ṣerú nǹkan bẹ́ẹ̀, sunna Anabi wa Muhammad ló bú ni sallallahu alayhi wa sallam. Tó bá ṣẹlẹ̀ bẹ́ẹ̀, ó ṣẹlẹ̀ náà nù ni, ẹgbàá lórí bẹ́ẹ̀. Anabi Muhammad sallallahu alayhi wa sallam, lára àwọn nǹkan tí a tún máa ṣe, àní wa kana nabiyyu sallallahu alayhi wa sallam yastashiru banatihi qabla tazwijihinna. Mo sọ lẹ́ẹ̀kan pé ànábì yìí déédéé gbé ọmọ rẹ̀ fọ́kọ bí ìbá ṣe pé ó béèrè lọ́dọ̀ wọn pé báwo lẹ rí i sí, só dáa bẹ́ẹ̀. Bó ti béèrè lọ́dọ̀ Fatima nìyẹn radiyallahu anha. Ó ní kana Aliyu yadhkuruk, pé Aliyu ń ṣèrántí ẹni gbogbo gbà, ń sọ̀rọ̀ nípa rẹ̀ gbogbo gbà, ẹ̀rí ń sọ̀rọ̀ nípa rẹ̀ gbogbo gbà. Kí ni Fatima ṣe? Fasakatat fazawajaha. Fatima dákẹ́ ńgbà tí bàbá rẹ̀ sọ bẹ́ẹ̀. Wọ́n sì ní asukut alamatu ridha. Gẹ́gẹ́ bí ọmọbìnrin máa ń díá, yóò máa tijú nígbà tí ó bá ti fèsì lórí ọ̀rọ̀ tẹ́ ẹ sọ, jásí pé ó faramọ́ náà nù ni. Láwọn obìnrin tàná, àwọn tòní pápápá yóò fèsì lẹ́ẹ̀kan náà ni. Àwọn ti ya gídá ní tiwọn, wọ́n dojúkọ bá wọn, sọ sọ̀rọ̀ sí bàbá wọn ni. Bẹ́ẹ̀ náà ni wọ́n dojúkọ ya wọn, tún sọ sọ̀rọ̀ sí ya wọn, láì ní mọ̀ pé ìgbéyàwó ni kò ní ní àlùbáríkà, kò ní lẹ́yìn tó da, èyí tí ọ̀dà ni ó padà ní. Ọlọ́run kó sàmánà ní kọ̀ọ̀kan wa, la ilaha illa. Ó dọ́wọ́ ní kọ̀ọ̀kan wa wá tá a jẹ́ òbí ọmọ, àyàtà akadu mímú afaqatil binti qabla ijra'il aqd laha. Ó dọ́wọ́ wa kárí pé ọmọ wa obìnrin ó fara mọ́ ẹni tí ń fẹ́ yẹn, kó di pé àwa jòkó lẹ̀ tá a sọ pé a so igi. Ẹ wá rí igi síso, ó ní ohun tá a mọ̀ ní sàdáàkì tí ọmọ gbọ́dọ̀ gbà, ọmọ obìnrin gbọ́dọ̀ gbà. Ó wá dàrú láwọn ilé kọ̀ọ̀kan lẹ́nìí. Àwọn ilé míì lẹ́nìí tí wọ́n bá gbé ẹrù ọmọbìnrin wá bá wọn, àwọn àgbàlagbà náà ni wọ́n padà jẹ gbogbo ẹ̀ yányán. Wọ́n lè fún ọmọ ẹ̀ lápò 10 kan láàrin mílíọ̀nù kan tí wọ́n gbé wá, àbí láàrin 200 000 tí wọ́n gbé wá, àbí láàrin 100 000 tí wọ́n gbé wá. Wọ́n kàn fọmọ ẹ̀ ní 5 000 kan ni, téèyàn kan ò ní bá sọ sí ìgbésí ayé ara rẹ̀. Yàtí pé owó yìí, ọmọbìnrin ló ní owó náà fúnra ara rẹ̀, òun ní ọ̀nà owó yìí fúnra ara rẹ̀, téèyàn kan ò ní lọ́wọ́ ń bẹ̀. Ń tá ń pè ní sàdáàkì yìí, ẹ̀rí ó dọ̀wọ́ ẹnì kọ̀ọ̀kan wa. Ànábì Muhammad sallallahu alaihi wasallam a máa gbọ́ sàdáàkì fún àwọn ọmọ rẹ̀, torí pé Al-Qur'an sọ báyìí pé wa atu nisaa sadaqatihinna nihla. Al-Qur'an sọ báyìí fún wa pé ká fún àwọn ọmọbìnrin, ká fún wọn ní sàdáàkì wọn. Bẹ́ẹ̀ náà ni Ànábì Muhammad sallallahu alaihi wasallam a máa sábà gba ń tá mọ́ sàdáàkì fún àwọn ọmọ rẹ̀ obìnrin, ẹ̀rí nígbà tí wọ́n bá ṣe tán láti lọ sí ilé ọkọ, láti lọ́kọ. Bákan náà níbi ìyàwó fífẹ́ lọ́dọ̀ Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, Ànábì yìí wá kọ̀ rárá sàdáàkì tó wúwo tó tóbi fún àwọn ọkọ ìyàwó, pé dandan ni kó kómìnìyàn báyìí wá ná kó tó fẹ́ yàwó. Rárá o, Ànábì ò ṣe bẹ́ẹ̀ o. Èké àtúnlá kúmọ́ lọ́ba. Ẹ̀rí owó díẹ̀ àbí bágbára yẹn kan bá ṣe mọ́, bẹ́ẹ̀ náà ni máa ń ṣe. Lára àwọn tí Ànábì àtúmọ̀ ṣe sallallahu alayhi wa sallam, a máa ṣe wàlímà, àjọyọ̀ ìpariwo ìyàwó, ìpariwo ìyàwó níbi yìgì nì, bá a ti ń pariwo rẹ̀ nì, ká pariwo ìyàwó. Àmọ́ ọ̀dọ́ tiwa àṣeléke ti pọ̀, àwọn àdádálẹ̀ oríṣiríṣi ó wà nínú ibi tá a ti ń pariwo ìyàwó. Lápèjúwe nísìn, ká máa fi aṣọ múmú fi ní àwọn ẹlòmíín lára, ká lọ mú aṣọ tó wò rẹ̀ lágbára jù nítorí pé a fẹ́ so igi, ọ̀kan lèyìn náà jẹ́. Ká wá ka nǹkan sọ́rùn ọkọ ìyàwó rẹpẹtẹ ní ohun tí ò lágbára rẹ̀, ọ̀kan lèyìn náà jẹ́ lára igi, lára àṣìṣe igi wa. Ká wá wá ń jòkó níbi tá a ti so igi títí àsìkò wọn fi kọjá, wàhálà àdánwò ayé lèyìn jẹ́. Àwọn oríṣiríṣi nǹkan lákàkún, àbí ká wá fi jó sínú ẹ̀ nílùú gidi ṣámú tí ì ṣe díẹ̀, ká wá rora pọ̀ ká máa wá jó, àbí kó kọ ìyàwó àti ìyàwó kí wọ́n di ẹnu ara wọn mú ní gbangba, ẹ ṣí ojú ẹ, ṣí ojú ẹ, ẹ ṣí ojú ìyàwó tiẹ̀ ni wá ní kí wọ́n sójú ẹ̀. Èyí tó wá jẹ́ ìmọ̀ ń bẹ ni pé a wá rí àwọn àfáà náà, báwa náà bá tún so igi, àwọn àfáà náà àtúmọ̀ bẹ́ẹ̀ nu wọn, bá a ti kà á tó, bá a ti gbọ́ tó, táwa jí àwòkọ́ṣe kúdùà hasana fáwọn ẹni tí ń so igi pé à ńgbà àfáà lágbájá àtìyàwó wọn ń so igi báyìí ni wọ́n ṣe tí wọ́n gbà tá kọ́ ṣe tí wọ́n fi kọ́ ṣe látara wa tí wọ́n ò rí bẹ́ẹ̀. A wá kí obìnrin mọ́lẹ̀ ní gbangba lójú àwọn èèyàn tí wọ́n yóò mọ̀ wá mú ẹnu ẹ̀ Lámú ìṣẹ́wọ́ ẹlòmíì wọn gba nípa kọ́ ni kó tó mọ̀ pé ibi tóun dé yìí, òun fẹ́ dá nǹkan mi lẹ̀. Torí bẹ́ẹ̀, àwọn nǹkan tí ò dáa ni irú ẹ̀kọ́ ni àbálọ́dọ̀ Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Ká gbìyànjú kárí pé ajá àwọn nǹkan tí ò dáa ni ajá kò nú ẹ̀. Bákan náà, Ànábì Muhammad, ìkẹ́ àtọ́lá kúmọ̀ lọ́ba, nínú àwọn ìṣe rẹ̀, nínú àwọn ohun tí ó fi kọ́ wa, òun náà ni pé yazuru banatihi ba'da zawaj wa yadkhul alayhin alfarah, yudkhil alayhim alayhin alfarah wa surur. Ànábì àtúmọ̀ lọ bẹ̀ àwọn ọmọ rẹ̀ wò nígbà tí wọ́n bá lọ lé ọkọ, láti máa fi ìdùnnú sí wọn lọ́kàn, láti máa kó ìdùnnú sí wọn lọ́kàn. Ẹ̀rí. Bákan náà, Ànábì Muhammad sallallahu alaihi wasallam àtúmọ̀ bá àwọn ọmọ rẹ̀ obìnrin, a máa bá wọn yanjú problem tí wọ́n bá nílé ọkọ wọn, máa bá wọn yanjú ẹ̀. Ẹ̀rí, Ànábì àmọ́ ṣe bẹ́ẹ̀. Ẹ̀rí nísìn torí bẹ́ẹ̀ ni pé àwa náà ká ṣàkíyèsí, ká sì gbìyànjú lọ́dọ̀ tí wọ́n ń bí. Nínú àwọn aburú táwa ń ṣe ń bí ni pé ọmọ ò lọ ilé ọkọ, ìyá ẹ̀ ò ní fi lọ́rùn ńlẹ̀, yóò mọ dá sáàrin ọkọ àtìyàwó nídàásí tí ò dáa, yóò mọ wá dá ẹjọ́ burúkú láàrin ọkọ àtìyàwó. Ẹjọ́ tí ọmọ rẹ̀ bá rò fún, yóò gbé sọ́nà míì, yóò mọ fi balẹ̀ jẹ́, yóò mọ balẹ̀ jẹ́. Bàbá mi náà yóò kó sáàrin ọkọ àtìyàwó, kò ní ní tìjú mọ́, kò ní gbélé mọ́. Bí ti ń lọ láàárọ̀ ni ó mọ̀ lọ nírọ̀lẹ́, bí ti ń pe fóònù tí ń béèrè mọ́mọ́ tàárọ̀ ni ó mọ̀ béèrè mọ́mọ́ tọ̀sán, yóò tún béèrè mọ́mọ́ tìrọ̀lẹ́. Yóò mọ̀ wá ní àà mọ́ gbéyàwó mi fi dààmú ọmọ mi o, torí pé ìbáyàwó kan sọ́dẹ̀ rẹ̀ kí n tó gbé ọmọ mi fún ọ o. Ah, èwo lọ́kàn ọ̀ ń bẹ̀? Nínú ohun tí mo ń túyàwó ká, tí mo ń balẹ̀ jẹ́ jù láyé náà ni àwọn àna, àwọn àna burúkú, àwọn àna tó gbọ́mọ wọn fọ́kọ tán tí wọn ò padà sílé, tí wọ́n tún bá mọ wọn lọ wọlé ìyàwó, wọ́n tún bá tó bẹ̀. Ọmọ yín sì lọ fẹ́ wọn nílé oníyàwó méjì, nílé oníyàwó mẹ́ta. Wọn a tún máa fa ọwọ́ ọmọ wọn lọ sílé olóògùn. Àwọn ìyá kan bẹ bẹ́ẹ̀, àwọn ìyá kan bẹ bẹ́ẹ̀, bọ́mọ bá ti rojọ́ fún wọn, ilé olóògùn ni wọ́n máa kiri, wọ́n máa gbóògùn sọ́wọ́n ọmọ káàkiri. Ìgbésí ayé tí ọ̀dà ni torí pé ìmọ̀ alẹ́ dá sọ̀rọ̀ lé ọkọ o. Nígbà tó mo bá lọ lé ọkọ, alẹ́ dá sọ̀rọ̀ rẹ̀, àmọ́ ìdásí yasiran jiddan, níbà fẹ́rẹ́fẹ́ tí ò ní pọ̀ jù. Ọ̀pọ̀kọ̀ péyàwó ọmọ bá wọn sọ̀rọ̀ ní ọ̀rọ̀ tó dáa, ọ̀rọ̀ tó yẹ pé ó wà mọ̀ọ́dúnrín nínú ọ̀rọ̀ tó wà fẹ́ bá wọn sọ̀rọ̀, kì í ṣe pé ó wà jókòó sẹ́yìn èèyàn, ó wà fi ọ̀rọ̀ kalẹ̀, ọmọ rí tọ́, ọmọ rẹ́bi fọkọ ìyàwó ní gbogbo ìgbà, ọmọ wa bú ìyàwó, ọmọ bú ìyá ìyàwó, ọmọ bú ọkọ, ó tún mọ bú ìyá ọkọ, ọmọ bú bàbá ọkọ, ó tún mọ bú gbogbo ẹbí ilé ọkọ. Subhanallah, ohun tí ọ̀dá ni, ẹja jìnnà sí. Àwọn bàbá bẹ́ẹ̀, ẹ dákun, ẹja padà níbi àwọn àwàkúwà tí ò dá yìí, ẹja padà ńbẹ̀. Tọmọ bá ti lọ́kọ, ká fi lọ́kàn balẹ̀ ńlé ọkọ rẹ̀, ntọ́ bá nínà ló lè fún wa. Tí ò bá sì ní kankan, kò sí wàhálà, kò sí láì fi bẹ̀. Ẹ torí bẹ́ẹ̀ ni pé kó bá wa padà síbi pé wọ́n padà wá kọ́ra wọn. Bí tá ti fi orí wá sí tòní tì sí, òun náà ni pé èyí tó ṣe pàtàkì ni pé kí àwa tá a jẹ́ òbí ká ṣe sùúrù púpọ̀, ká ṣe ọ̀pọ̀lọpọ̀ sùúrù lórí ohun tó bá kàn wá lórí àwọn ọmọ wa, lóbìnrin ni o àbí lọ́kùnrin ni o. Tí wọ́n bá padà wá yára wọn náà ni, ẹ mọ̀ pé Ọlọ́run ó pèsè eré kalẹ̀ fún, bóyá àwọn iṣẹ́ ọkọ wọn iṣẹ́ ara wọn tẹ́lẹ̀, bóyá ó kàn tiẹ̀ sí ilé wọ̀ ni, Ọlọ́run padà fi ọ̀nà fi mọ́. Ká má bínú àbíjù, ká fi balẹ̀ jẹ́, ká fi balẹ̀ ọkọ ọmọ wa jẹ́, ká má ṣe bẹ́ẹ̀, ká ní sùúrù lọ́pọ̀lọpọ̀, ká sì bójútó àwọn ọmọ wa. Ọlọ́run kó dákun, Ọlọ́run kó gbàdúrà ẹnì kọ̀ọ̀kan wa. La ilaha illallah. Rabbana taqabbal minna innaka antas samiul alim wa tub alayna ya mulana innaka antat tawwabur rahim. Allahumma inna na'udhu bika min jahdil bala wa daraki shaqa'i wa su'il qada wa shamatati al-a'da. Rabbana atina fid dunya hasana wa fil akhirati hasanatan wa qina adhaban nar wa adkhilna al-jannata ma'al abrar ya aziz ya ghaffar ya rabbal alamin. Subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk. Subhana rabbika rabbil izzati amma yasifun, wassalamu alal mursalin, walhamdulillahi rabbil alamin.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.